Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará bí, ìbéèrè mo fẹ́ béèrè o, ẹ má jẹ́ òun fàjà o. Ẹni tó gbẹ́sẹ̀ sọ́rùn Lizzy Anjorin, ẹ jọ̀ọ́, ẹ bá ń béèrè, ṣẹ́ṣẹ́ yẹn sì ń glow àbó ti jẹrà? Ẹsẹ̀ tó ń gbé sọ́rùn Lizzy Anjorin, ẹ bá ń béèrè, ẹ bá mi yẹ̀ wò, ẹ bá yẹ̀ wò, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin èèyàn wa, Zeemama, ó dàbí pé ó ti padà lẹ́yìn Lizzy Anjorin o. Ó ti padà lẹ́yìn rẹ̀, ó dàbí pé wọn ò jọ ṣe mọ́ o. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arábìnrin yìí tí ó sọ nínú fọ́nrán yìí.
Ẹsẹ̀ yẹn ṣó sì ń glow àbó ti jẹrà, àbó ti yọ ní wọ̀lọ̀wọ̀lọ̀ wọ̀lọ̀wọ̀lọ̀ wọ̀lọ̀wọ̀lọ̀? Eléyìí ibú ọmọ ìyá wèrè, ẹ bá wo ẹsẹ̀ ń, ṣé ó ti jẹrà ní àbó sì ń glow? Ẹsẹ̀ yẹn ò gbọ́dọ̀ jẹrà o, kò gbọ́dọ̀ jẹrà lọ́rùn Lizzy Anjorin. Ẹni tó lẹ́sẹ̀ ń pariwo o, àfi fò fò, ariwo máa ń gbọ́ lórí TikTok. Kí ló dé, ìyá ẹlẹ́sẹ̀? Ẹni tẹ́ gbẹ́sẹ̀ sí lọ́rùn gan ò fẹ́ fún, kí ló dé tẹ́ pariwo? Ọ̀tọ̀ lẹ ta gbẹ́sẹ̀ sí lọ́rùn, ọ̀tọ̀ lẹ tẹ́sẹ̀ dùn. Eléyìí ibú ọmọ ìyá wèrè, wo jọjọjọjọ, ọmọ ìyá wèrè, má rẹ̀rù ẹlẹ́rù kó fa tiẹ̀ lọ́wọ́ o. Ẹni tó forúkọ ẹ̀ gbowó, tó o bá mọ̀ ń pa ẹ̀, bá a sùn ẹ̀ lọ kóòtù o, kò dẹ̀ bá a rán lẹ́wọ̀n. Ìbẹ̀ṣẹ̀ rọ́jẹ̀ṣà lẹ́wọ̀n tẹ́ fi parọ́ mọ́ Naira Marley. Ẹ wo, ọ̀rọ̀ ti wá dorí ọ̀rọ̀ tiẹ̀ báyìí o. Ṣé wọ́n pé lórí ọ̀rọ̀ ọmọọba pẹ̀mupẹ̀mu lẹ́fi rọ́jẹ̀ṣà lẹ́wọ̀n, ọ̀rọ̀ ọlọ́rọ̀ nìyẹn. Mohbad náà, ẹ̀rọ Naira Marley lẹ́wọ̀n oṣù kan, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni. Ọ̀rọ̀ tiẹ̀ lélẹ́yìn, wọ́n ti forúkọ ẹ̀ gbowó o. Jọba àránmọ́ lẹ́wọ̀n o, tẹ́ bàbá àrán lẹ́wọ̀n, ẹjọ́ mọ̀ ń pa ọ̀rọ̀ tiẹ̀ lélẹ́yìn, ó ló máa ń jà fún èèyàn elénìyàn, ló máa ń jà jà forí ẹ báyìí o, jà forí ẹ báyìí. Tó o bá mọ ọwọ́ tó o mẹsẹ̀ tẹ́ ẹ̀jọ́ náwó, bá àrán lẹ́wọ̀n o. Ẹ̀wọ̀n náà wọ̀tá. Ewé kábíyèsí Elédùmarè, ọmọ ìyá wèrè padà kó wèrè márò. Ọmọ ìyá wèrè, the sharp shooter, the sharp killer, wọ́n padà kó wèrè o. Ó ṣe jẹ́ pé ìgbàdẹ́ lọ yaṣẹ́ nílùú Tantalizer, ìgbà ẹni Gist Love and Trend, Gist Love and tuntun mórí wọlé gbàdẹ́ ti dé sí Nàìjíríà. Ọlọ́run á ṣàánú wa. Àgbà ọmọ ìyá wèrè lòun ò ṣe fracas, ìwọ gẹ́gẹ́ ní founder fracas. Kò sí fracas blogger tó mọ̀ tọ́báṣà tí ń bú Lizzy Anjorin, èèyàn ẹni wọ́n àbí tó ní kọ́ gbà òun bóun ṣe fẹ́ ní kí ni wọ́n gbọ́ wàá gbá Lizzy Anjorin bó ṣe fẹ́ ni. Ọjà nílé onílé bo tiẹ̀ lẹ́yìn afúnilóko ìdí ọ̀pẹ̀rọ ajámọ́lé kaná ṣojú fúrú àwòfà ó máa kẹ̀lẹ́rú jẹ́ mẹ́ta ìṣó ń gbádùn ẹ̀. Èbó lọ lò wọ́n sí fíìmù ni kí fíìmù ẹ lè trend, ó ti ń trend báyìí, máa gbádùn ẹ o. Ẹ pẹ̀lẹ́, kó ọ̀rọ̀ èèyàn o. Ẹ̀yin ọmọ ẹ̀yin ẹrú ràn mẹ́ta, ẹ sọ̀kalẹ̀ ètè jọ ń pa o. Ẹ ṣàbà wò ṣẹ́sẹ̀ yẹn ti jẹrà àbó ti àbó ń glo.